Ọmọ ìyá mi, jẹ́ sáré gbé ẹ débẹ̀. Ọ̀gá ẹ̀ kọ́ ló ń ṣe ẹ́ o, ìwọ ló ya alájẹǹjẹ tán o. Ọ̀gá ẹ̀ ò ṣe ẹ́ o. Tọ́gá ẹ̀ bá jẹun tán, tó fi gbogbo ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá ẹ̀ tó fi jẹun, báwo ló ṣe máa ṣe dáadáa? Ó wá lọ́gàá ẹ̀ ń ṣe ẹ́. Ọlọ́gá ẹ̀ ló ń lo kádà rẹ̀, ọlọ́gá ẹ̀ ló ń lo kádà rẹ̀. Ìwọ ò mọ̀ pé ìwọ ló ń ṣera ẹ̀. Ìwọ ló ń lọ club lójoojúmọ́. Ìwọ ìkan náà, ìyàwó méjì mẹ́ta, olóṣó, ìwọ ń lọ ilé aṣẹ́wó. Ó wá lọ́gàá ẹ̀, olóhùn ló ń ṣe ẹ́. Ọlọ́gàá ẹ̀ ni ò jẹ́ kó rọ́nà lọ. Ọmọ ìyá mi, ìwọ ló ń ṣera ẹ̀. Lódìjọ́ tó bá jáwọ́ ìbáṣepọ̀ tó tọ́gá ẹ̀ bá sọ ibi tó ti ń jìyà yẹn bọ̀, tọ́gá ẹ̀ bá sọ ibi tó ti ń rọ́gẹ̀dẹ̀ ayé ẹ̀ bọ̀, wàá lanu. Ó ti yẹ. Ìwọ ni family plan, family issue, kò sóde tó lè lọ, kò sáṣọ tó lè wọ̀. Ó ti yẹ. Olóṣó mẹ́rin márùn-ún, ìwọ ni ìwà ó ti wó. Ọmọ ìyá mi, jayé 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 lọ, ó bẹ̀rù ẹ̀ bòdè. Ó kàn máa dùn pé ẹni tó ń borúkọ ẹ̀ jẹ́ yẹ, ó máa jìyà ẹ̀. Ọ̀gá ẹ̀ tó ń borúkọ rẹ̀ jẹ́ yẹ, ìyá ẹ̀ máa jẹ́.